Ọ̀rọ̀ ilẹ̀ káàárọ̀ oòjíire yìí má ti wá sojú sú wa, wọ́n tẹ̀ ti wá dorí àṣà kodò. Bàbá òòṣà ńlá, ibi ilẹ̀ wá jókòó sí, ẹ̀yin ò tí gbọ́ nǹkan tó ń lọ lórí Facebook látijọ́ ọjọ́ yìí ni.
Ah, ìyá wa, wọ́n ti gé tì mí.
Wọ́n gé tí yín bo.
Ah, wọ́n ti gé wọn gbọ́ nǹkan kan.
Ẹ wo, this time around, etí yín ó là o. Ẹ wo, ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀ ni? Ẹ rí ọba Ògbómọ̀ṣọ́ ni tó dìde lórí àpèrè fún pásítọ̀. Kí la rí sí i? Odidi ọba nílẹ̀ Yorùbá.
Ìyá wa, kò jẹ́ kí yín, kò yẹ kó jọ yín lójú.
Ní agbára Ah.
Sẹ́yìn ò mọ̀ pé kò sásà kò síse mọ́ ńlẹ̀ Yorùbá ni? Wọ́n ti bàjẹ́, wọ́n ti gbé gbogbo nǹkan àjòjì, wọ́n ti gbé borí onílé. Òun lèmi ò sáláṣe mọ́ ń béèrè. Tẹ bá máa àwọn tó bá ti ń gbọ́ wa tipẹ́, mo máa ń béèrè pé ẹ jóná, ìjọmọ ọkọ wà láàrin ìwà mọ́ báyìí? Ọmọ ọkọ kan tiẹ̀ wà, wọ́n wọ́n bí ojú ni. Àṣà àti ìṣe wa wọ́n ti bàjẹ́ nígbà tójú wà lórókún. Láyé ìjọ́un, láyé àwọn baba ńlá wa, àwọn ò ṣe báyìí. Tó bá jẹ́ pé àwọn baba ńlá wa lásìkò tí wọ́n ṣe báyìí ni, àti ẹ̀ ní mọ̀ nǹkan tó ń jásà àti ṣe. Àwọn ṣe bóyá kán ṣe ṣe lásìkò tiwọn. Ẹ wá wo èní, odidi ọba aládé sẹ́rí gbogbo àwọn ọba tó wà ńbẹ̀ ìsìn tó wà nílẹ̀ Yorùbá báyìí, eléyìí tó pọ̀ jù nínú wọn, wọ́n ń sọba gidi.
Ọba politicians.
Ọba politics ni wọ́n, àwọn politician ló fi wọ́n jọba. Kó didi ọba aládé kó wá dìde fún pásítọ̀. Ta ni pásítọ̀? Ta lọ́ba? Ọba ju pásítọ̀ lọ.
Ìbọba ló ba lórí ohun gbogbo.
Nílẹ̀ Yorùbá, ẹgbẹ́ ẹ má gbé àṣà ìlú míì, àṣà aláṣà ẹ má gbé wá. Oníkálukú nílùú oníkálukú ló ní àṣà tí Elédùmarè fún oníkálukú àti ìṣe tiwọn. Àwọn Arab, Elédùmarè fún wọn ní àṣà àti ìṣe tiwọn. Àwọn òyìnbó, Elédùmarè fún wọn ní àṣà àti ìṣe tiwọn. Àwa adúláwọ̀, Elédùmarè ọba adẹ́dà ṣẹ̀dá ó fún àwa ní àṣà àti ìṣe tiwa. Ó yá, àṣà àti ìṣe tiwa dàbá ẹ̀yin ọmọ Yorùbá?
Ó ti parun, ó ti parun.
Ẹ ti gbé àṣà àti ìṣe ìlú onílùú, ẹ ti gbé lé àṣà àti ìṣe yín lórí. Àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá ni wípé ọba balẹ̀ Ó balẹ̀ orí ohun gbogbo.
orí gbogbo.
Ọba ló nílé, ọba ló lóko. Láyé àtijọ́ nìyẹn, ọba ò balẹ̀ nǹkan kan mọ́.
Ọba bá lówó.
Àwọn politician ló ń fi ọba jẹ. Kánsẹ́lọ̀ àdúgbò lásán gan lẹ́nu jọba lọ. Àṣà àti ìṣe wa ti bàjẹ́. Nígbà tí odidi ọba aládé tó dìde fún pásítọ̀, tó dìde fún Ọlọ́run Róòmù, ah, ó mà ṣe o. Ní ayé àtijọ́, nígbà tójú wà lórókún, tí princess ìlú ọba tó bá wá sí Nàìjíríà, ó máa ń rá bàbà fún àwọn baba ńlá tiwa ni. Àwọn baba ńlá tiwa, àwọn ò kí ń tẹríba fún yàn.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tó bá ti jẹ ọba aládé, ó ti di èèwọ̀ fún nílẹ̀ Yorùbá. Kò tún gbọ́dọ̀ dìde fún yàn mọ́.
Ó sú wa.
Kò gbọ́dọ̀ tẹríba fún yàn mọ́. Even ìyá àti bàbá ẹ̀ máa máa dọ̀bálẹ̀ níwájú ẹ̀ ni.
Nítorí pé ọba ni.
Nítorí pé àṣà tiwa nìyẹn, ìṣe tiwa nìyẹn. Òun ni mo ṣe kọ́kọ́ béèrè wípé ní ilẹ̀ Yorùbá báyìí, ǹjẹ́ a sì láwọn ọmọ ọkọ? Èmi náà mo tún wá ń dára mi lóhùn wípé aláwọn ọmọ ọkọ, ṣùgbọ́n wọ́n wọ́n bí ojú, àwọn ọmọ àlè ló pọ̀ jù.
Gbogbo àwọn ọmọ ọkọ wọn ti fọwọ́ sẹ́gbẹ̀ẹ́.
Míì wípé Àwọn ọmọ míì wípé àwọn ọmọ ọkọ wọ́n wọ́n bí ojú, òun náà lẹ ṣe rí bílẹ̀ yẹn ṣe bàjẹ́ báyìí.
Tó ṣe polúkúmuṣu.
Tó bá jẹ́ wípé àwọn ọmọ ọkọ náà pọ̀jọ máa lè lọ ni, àṣà àti ìṣe wa ò ní bàjẹ́. Ẹ má jẹ́ kó jọ yín lójú. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, èdè wa nílẹ̀ Yorùbá, ìyẹn Yorùbá, ṣé wọ́n máa ń sọ mọ́ ni? Even ní school wọn nílẹ̀ Yorùbá, wọ́n ní èdè Yorùbá ti di vernacular, àbí kí náà máa ń pè é?
Vernacular náà ni.
Gbogbo nǹkan tó jẹ́ nǹkan tiwa, tó jẹ́ nǹkan tí Elédùmarè fún ìran tiwa, a ti kọ̀yìn sí.
Yorùbá, Àfi bíi pé àwọn kan dìde wá tó fẹ́ wá pa á run.
Ṣé ẹ ti gbọ́?
Hey.
Ṣé ẹ gbọ́, ìyá wa? Gbogbo nǹkan tí Elédùmarè dá, torí mo kọ́kọ́ sọ, mo ní ìran oníkálukú láyé, Elédùmarè dá ìran oníkálukú, ó fún wọn ní ọ̀nà tí wọ́n máa tọ̀. Ìran àwa dúdú láwọ̀ nìkan la padà, a padà ní ìlànà tí Elédùmarè fún wa, a wá gba ìlànà onílànà lọ. Ẹ wá wò wá lọ́jọ́ tèní, ẹ wò bí ìyà ṣe ń jẹ àwa ọmọ aládé.
Ìyà
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé? Ẹ kàn jẹ́ kí n tiẹ̀ mẹ́nu lé bíi méjì mẹ́ta. Ẹ wo bí ẹ̀sìn wa, ẹ̀sìn àbáláyé ni ẹ̀sìn àwọn baba ńlá wa, ohun tí a bá láyé nìyẹn. Lẹ́nìí báyìí, Ẹ̀sìn tó jẹ́ ẹ̀sìn àbáláyé, ó ti di nǹkan èèwọ̀ fèmí àti ìwọ. Àwọn baba ńlá wa ti di nǹkan èèwọ̀ fèmí àti ìwọ. Wọ́n kọ ẹ̀yìn wa sí àwọn baba ńlá wa. For example, ẹ wo bàbá mi Èṣù Láàlú Ògiri Òkò tó jẹ́ baba ńlá tiwa. Gbogbo nǹkan búburú la máa fi ń kàn. Nǹkan tí ò bá ti da, tó bá lọ jalè báyìí sìn wà léṣù ni o. Tó bá dóyàwó yàwó sìn wà léṣù ni o. Tó gbogbo nǹkan burúkú burúkú lẹ fi ń kan èṣù tí ò dẹ̀ jẹ́ kó rí bẹ́ẹ̀. Èṣù yàtọ̀ sí Sátánì. Sátánì tẹ́ ń wò yẹn, èdè míì ni, ṣùgbọ́n Èṣù Láàlú baba ńlá tiwa ni.
Kò kí ń ṣe Sátánì.
Kì í ṣe Sátánì. Bẹ́ẹ̀ ni, bí Jésù ṣe jẹ́ baba ńlá àwọn òyìnbó, bí Muhammed ṣe jẹ́ baba ńlá àwọn Àwọn Arab, bẹ́ẹ̀ ni àwọn òrìṣà ilẹ̀ Yorùbá náà jẹ́ baba ńlá tiwa.
Àràbò.
Àwọn bíi bàbá mi Èṣù, Ògún, Ọ̀rúnmìlà, Ọbàtálá, Ọbàtásẹ̀, ọba takuntakun, Ṣàngó, Ọya, Ọ̀ṣun, Olókun, Ọlọ́sà.
Ọbàtálá. Ṣàngó, Ọya, Ọ̀ṣun, Olókun, Ọlọ́sà, Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé lẹ́ni báyìí? Gbogbo àwọn tó jẹ́ baba ńlá tiwa yẹn á ti kẹ̀yìn sí i. Àwọn oníbaba ńlá oníbaba ńlá là ń pọ́nlé. Fine, ọ̀làjú ti lè dé, ká ti gba ọ̀làjú. Bẹ́ẹ̀ ni kọ́làjú ti sọ wá di nǹkan míì. Ṣùgbọ́n tá a bá wá gba ọ̀làjú, tá a gba ẹ̀sìn míì, bóyá Muslim ni ẹ́, ó ń gbàdúrà, ó ń ṣiṣẹ́ fún ẹ ní true Muslim. Bóyá Christian ni ẹ́, ó ń gbàdúrà true Christian, ó ń ṣiṣẹ́ fún ẹ. Ìyẹn ò wá ní pé kó o wá gbàgbé orísun ẹ̀.
Ibi tó ti ṣàn wá bí omi.
Ìyẹn ò ní pé kó o gbàgbé ibi tó o ti sàn wá bí omi àmú. Àwa Yorùbá náà lápá lòwe, a ní odò tó bá gbàgbé orísun ẹ̀, ó gbígbẹ ló máa gbẹ. Ẹ rí wa ní.
Ọmọ tó bá dẹ̀ ṣe kí.
Ọmọ tó bá tàpá sí ọ̀run ẹ̀, Ìyá máa jẹ́ ni.
ìyá jẹ́.
Ẹ wá wò wá lọ́jọ́ tèní, ẹ rí wípé ìran Yorùbá ti ń gbẹ lọ ni.
Ọmọ tó sọ lẹ́nu.
A ti sọ àpò ìyàkọ̀. Ẹ wá rí pé ìyà yẹn ti ń jẹ wá ni. Ìyá wa, ìyá wa, ṣe rí, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ jù. Àṣà àtìṣe ti bàjẹ́, àláwọn ọba gidi mọ́ nílẹ̀ Yorùbá.
Ah, ẹ wò.
Àfàwọn kọ̀ọ̀kan ló kù.
Bàbá wa, àmọ̀ràn wo lẹ wá ní fún àwọn ọba tó kù? Nítorí àwọn ẹ bá wa gbà wọ́n lámọ̀ràn, torí àgbọ́dọ̀ má gbà wọ́n lámọ̀ràn.
Àwa ọmọ ìran aládé, àwa ọmọ ìran Yorùbá, nǹkan tí ń bàjẹ́ lọ. Ẹ wẹ̀yìn wo, a mọ̀ pé àwọn ọmọ ọkọ ṣì wà nílẹ̀ Yorùbá. Ẹ wo ẹ̀yìn wò, nítorí wípé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn láńdẹ̀ẹ́dẹ́. Ẹ wo àwọn ọmọ tó ń bọ̀ lọ́la, kí la fẹ́ fi lé wọn lọ́wọ́? Ẹ jẹ́ ká má jẹ́ kí àṣà àti ìṣe wa kó parun.
Ẹ ṣé gan, bàbá òòṣà ńlá. Ẹ kú atótónu látàárọ̀. Olódùmarè ò ní jẹ́ kẹ́ sọ̀rọ̀ tán. Ẹ̀yin aráalé, ẹ bá wa pín ètò yìí o. Àṣà àti ìṣe wa kò ní parun. Ilẹ̀ kóòtù òjíire lágbára ṣẹ̀dá yóò wá sí ìmúṣẹ. Olódùmarè ọba ńlá kò ní jẹ́ kẹ́ rí ń gbé sọnù bí ò kì í ṣe bí ọmọ. Ẹ sáré bá wa kí àwọn aráalé kó tó di pé mo pa.
A kí gbogbo ẹ̀yin fans wa nílé lóko lájò, a kú ọdún, a kú ìyèdún, a ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé, àwíṣẹ àfọ̀gbọ́n. Ẹ bá wa pín ètò yìí, ẹ ṣé gan.
Ó dàbọ̀, ó dìgbà kan náà, ó dire.